Mo lérò wípé a ti ní nǹkan tí a fẹ́. Ẹ jẹ́ ká close eléyìí. Ẹ jẹ́ ká build section wa báyìí. A lè grab gbogbo àwọn files yìí láti ìsàlẹ̀ níbí yìí. Tí a bá dẹ̀ ti ṣe tán, a lè delete gbogbo àwọn tracks yìí ní ibi tí a wà yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti build section wa. Mo máa lo shortcut Control X láti cut, mo dẹ̀ máa paste ní rọrùn níbí yìí. Ẹ jẹ́ ká tún padà lọ sí bar 2 wa. Ẹ jẹ́ ká lọ tan snap kí a tún wá paste nípa lílo Control V. Lẹ́ẹ̀kan sí, mo máa cut tí mo tún máa paste. Ẹ jẹ́ ká gbọ́ bí orin yìí ṣe wá lọ. Ẹ máa rí wípé eléyìí dára. Ní báyìí, a ti kọ́ bí a ṣe lè rebuild project wa nípa kí a máa drag àwọn loops láti inú media bay wa. Sí àfikún, a kọ́ ẹ̀kọ́ nípa oríṣiríṣi tricks tí a lè lò nínú media bay láti ní loops wa kí ó papọ̀ mọ́ project, pàápàá jùlọ tempo tí a lò nínú project wa.